Eegun lásìkò tí àwọn ọmọ ikọ̀ ológun àti ikọ̀ ọlọ́pàá àjọ EFCC gbéná wojú ara wọn. Èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹ̀ṣọ́ àjọ EFCC àtàwọn ọmọ ogun òfurufú orí ilẹ̀ nílùú Kaduna, lọ̀rọ̀ bá di tí wọ́n ń pariwo "I will shoot you." Èdè àìyedè náà ló mú káwọn ọmọ ológun orí ilẹ̀ náà sígun lọ́gbà àjọ EFCC. Gẹ́gẹ́ bí fọ́nrán fídíò kan tí iléeṣẹ́ amóhùnmáwòrán ìkànnì Channels fi léde, fọ́nrán fídíò ọ̀hún ló ṣe àfihàn àwọn ọmọ ológun náà tí wọ́n ya bo ọ́fíìsì àjọ EFCC tó wà ní ìlú Kaduna nínú ọkọ̀ bíi mẹ́ta, tí wọ́n sì yí géètì àbáwọlé sí ọ́fíìsì náà kalẹ̀ léyìí tí kò jẹ́ kí ẹnikẹ́ni ó lè wọlé tàbí jáde. Níṣe làwọn ọmọ ológun náà àtàwọn ikọ̀ agbófinró ọlọ́pàá tó wà lọ́fíìsì àjọ EFCC náà ń jágbe mọ́ra wọn bíi kí wọ́n ṣínà ìbọn síra wọn, àmọ́ kò sẹ́ni tó yìnbọn nínú àwọn ikọ̀ méjèèjì. Kí ni ohun tó ṣẹlẹ̀ gan-an? Gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn èèyàn ń bi ara wọn léèrè. Nínú àtẹ̀jáde kan tí àjọ EFCC fi léde, Délé Oyèwálé tó jẹ́ adarí ẹ̀ka ìròyìn àti ìpolongo fún àjọ náà wípé ìgbìyànjú àwọn ọmọ ogun òfurufú ní láti fipá tú àwọn afurasí alújìbìtì lórí ẹ̀rọ ayélujára tó wà lágọ̀ọ́ àjọ náà sílẹ̀, èyí ló sì fa wàhálà àti gbọ́nmi sí omi ò tó. Àtẹ̀jáde náà fi léde pé ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2023 ní àwọn òṣìṣẹ́ àjọ EFCC ní Kaduna mú àwọn afurasí márùn-ún nílé oúnjẹ kan ní agbègbè Barnawa ní Kaduna lẹ́yìn ìfimúfínlẹ̀ nípa ẹ̀sùn lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Àwọn afurasí náà ní Favour Itong, Rachel Ande, Sulaiman Haruna, Abubakar Ismaila àti Solomon Ọlọ́bàtòkè ni wọ́n mú láì sí aáwọ̀ kankan tàbí já àwọn òṣìṣẹ́ àjọ EFCC níyàn. Ẹ̀wẹ̀, lẹ́yìn èyí ni àwọn ikọ̀ ọmọ ológun náà tó rí bí wọ́n ṣe mú àwọn afurasí ọ̀hún wá sí àgọ́ wọn láti wáá fipá tú àwọn afurasí náà sílẹ̀, àmọ́ táwọn ẹ̀ṣọ́ tó wà níbẹ̀ kápá wọn tí wọn ò sì gbà wọ́n láàyè. Àwọn ọmọ ológun náà ni wọ́n jẹ́ mẹ́fà níye. Orúkọ mẹ́rin nínú wọn ni Lawal Abdullahi, Chukwuma Chidi Christiana, Alfa Sulaiman àti Emmanuel Ekwazo tí òun jẹ́ ọmọ ogun òfurufú, tí orúkọ àwọn méjì tó kù sì ń jẹ́ Chidera Anuba àti Joseph Tokula, tí wọ́n sì jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ológun Nigeria Air Force Institute of Technology. Oyèwálé tẹ̀síwájú nínú àtẹ̀jáde náà pé àwọn ikọ̀ aláàbò àjọ EFCC kápá àwọn ọmọ ológun náà tí wọ́n mú wọn sílẹ̀, fi wọ́n sí ìhámọ́, tí àsọyépọ̀ ọ̀rọ̀ sì ń lọ láàrin àwọn adarí àjọ EFCC àti ti àjọ ológun òfurufú láti yanjú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àmọ́ ó ṣeni láàánú pé ìjíròrò náà forí ṣánpọ́n lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2023, nígbà tí àwọn kàńdá inú ìrẹsì kan nínú àwọn ọmọ ogun òfurufú tún ya bo ọ́fíìsì àjọ EFCC ní Kaduna bíi pé wọ́n ń lọ ojú ogun ní ìgbìyànjú láti fipá tú àwọn akẹgbẹ́ wọn sílẹ̀. Àwọn òṣìṣẹ́ àjọ EFCC náà sì tún kó ara wọn ní ìjánu láì wo ìwà kòbákùngbé àti àṣìlò agbára láti ọwọ́ àwọn ikọ̀ ọmọ ológun náà, tí wọ́n sì kọ̀ láti tẹ̀síwájú nípa bíbá ọ̀gá àwọn ọmọ ológun náà sọ àsọyépọ̀. Ó ní àmọ́ ní báyìí àwọn ti jọ̀wọ́ àwọn ọmọ ológun náà lẹ́yìn ìforúkọsílẹ̀ wọn. Àjọ EFCC wá fi dá àwọn aráàlú lójú pé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe iṣẹ́ àwọn bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ níbàámu pẹ̀lú òfin láti lè pinwọ́ gbogbo ìwà ìbàjẹ́ tó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé àti ìkówójẹ láì fi ti ìdènà kankan ṣe.